Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtẹni tó ní kò tó kọ́lé, àtẹni tó rọ́mọ bí. Ikú ìnáà mi, òun ní nǹkan ṣoṣo tó ní kálukú mú dání. Àsìkò kálukú bá lọ yàtọ̀ kárábá bí. Ikú bá mi pa Jésù Kristi tó pàmò bí Muhammadu tí kú pa bàbá mi Àdìsá. Kò sí bàbá ẹni tó jẹ́ gbèsè tó ní sọ. Àsìkò kálukú yàtọ̀ rárá bá bí. Àwọn bẹ̀rẹ̀ ọlọ́wọ́ bá. Iye bàbá wa ló láyé, abẹ́ o, yálò nínú àlàáfíà nínú ọ̀làlá. Ọlọ́run má fara ni wá, gbogbo kòtòkòtò wa. Àwọn àkókò abẹ̀rẹ̀ ọlọ́wọ́ bá. Ṣé wọn láwọn tó ti lọ? Àdúrà tá a bá ṣe fún wọn, àyè ní wàásù ìṣẹ̀lẹ̀ ọmọ àrántí. Òkú ló sùn òkú òkú. Ẹja ṣàdúrà ṣẹ́ o. Kò sí kò máa bá wọn. Òkú wa tó ti lọ àyè gbọ́gbọ́ láwọn. Wọ́n tún kọ́ ẹ̀ láti rí wọn. Ṣàforíjì fún wọn lọ́wọ́ bá. Àwọn tá a bẹ láyé. Káṣọ́lẹ̀ àgbẹ̀lòkò káṣayé jẹ́jẹ́jẹ́jẹ́. Ìfẹ́ mi egun lẹ́yìn bá tẹ̀ àyìnlẹ̀ mi wá ọ̀sùn. Kódà kó wọ́n bàbá sẹ́sẹ̀. Onítọ̀ fún wa ti lọ. Tá a fẹ́ kú, ó yọjú síbí. Kó má sẹ́ni tí yóò lè lọ àyìnlẹ̀ mi wá ọ̀sùn ọjọ́ àtàwọn bá pé. Má ṣe fàájì ara mi, àti orí òní, kí wọ́n ní ọ̀rọ̀. Àyìnlẹ̀ ọkọ̀ àjíkẹ́. Adé orí ọ̀, adé orí ọ̀ mi. Ẹni ẹwí ti dé, ẹ̀yà kìnìún Júdà Ẹ̀jẹ̀ jọ lọ rí ní o. Ẹ̀jẹ̀ ká lọ rí ní o. Ṣé jẹ́ bí ní bàbá Sùwé ni? Bẹ́ẹ̀ bá fẹ́rẹ̀ mọ́ ká tó ń bọ̀rọ̀ mú bàbá Sùwé dání. Àdìmẹ́rù Amadi ẹ̀mẹ́rù lọ́ni o. Àdìmẹ́rù àbí gbére bí eré wọ́n di ẹ̀mẹ́rù dámẹ́, wọ́n di ẹ̀mẹ́rù dé London, bàbá di ẹ̀mẹ́rù dé Mẹ́ta wà ń kọ́ sókúrú. Àdìmẹ́rù bàbá Sùwé mi o, àdìmẹ́rù bàbá Sùwé mi, Sùwé mi, Sùwé mi o. Ẹ̀rí kankan, ẹ̀ tí rí kankan. Bàbá jayé jayé ti dé, jayé orí ẹ pẹ̀lú sìgá ẹsẹ̀ à. Jayé orí ẹ, jayé orí ẹ, bàbá Sùwé tó ń gbọ́ mi o. Bàbá jayé jayé, bàbá jayé jayé o. Àdìmẹ́rù yóò ní Sùwé bá tu o. Bàbá jayé jayé, bàbá jayé jayé o. Àdìmẹ́rù oníṣùwé bá tu o. Ẹ lálùjọ bí mẹ́fà fún o. Bàbá Sùwé alanta alanta ala wọ́n jọ́ onírọ̀lù. Àdìmẹ́rù bàbá Sùwé mi o, àdìmẹ́rù bàbá Sùwé mi, Sùwé mi bàbá Sùwé mi o. Ẹ̀rí kankan, ẹ̀ tí rí kankan. Ẹ̀rí kankan o, ẹ̀ tí rí kankan. Ìdíṣẹ́ ẹni lámúni lọ́rọ̀ lẹ́ bàbá Sùwé. Gbogbo ara kìkì ẹ̀fẹ̀, gbogbo ara kìkì òkìtì ni. Onísùwé bàkú rọ́jú ọmọládùn pẹ̀kẹ̀lẹ̀ òòtó kúnjọ sí. Ó ti fi kúṣẹ̀ ẹ̀gbọ́n ẹni yẹn tọ́dún jìnnà sí ìra wọn gbogbogbò. Onísùwé bá tù mí náwó. Mò ń jẹ́wọ́ tíátà lọ́wọ́lọ́wọ́. Ta ló sọ pé kò sí ijó ijó wà lẹ́? Ah, irọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.